Lórúkọ Ọlọ́run ọba àkọ́dá ayé, Ọlọ́run ọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ báyìí náà ló fi ṣẹ̀dá ayé, ọ̀rọ̀ ló fi ṣẹ̀dá ènìyàn, ọ̀rọ̀ ló fi ṣẹ̀dá ohun gbogbo, ó ń gbénu ènìyàn fọ̀hún. Àti lórúkọ àwọn ládéládé pátápátá, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, àárọ̀ ìlú, ọ̀dọ̀fin ìlú, erélú ìlú, àgọ́láàfin o, gbogbo ládéládé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtàtà o, gbogbo ẹ̀yin ọmọ Odùduwà àtẹ̀wọ̀rọ̀, mo kí yín káàbọ̀ lọ́sàn-án tòní sórí ètò yìí, ètò wa ní Kékeré Akin, ẹ̀yin ló ń dàkúkọ míremírere rere mímí dòdòre. Àti lórúkọ ìgbìmọ̀ aláṣẹ ìkànnì tá a wà nínú ẹ̀ yìí, Fresh FM 104.9 ní àná Bíkẹ́t lóde Òṣogbo Òròkì, bẹ̀rẹ̀ láti orí ọ̀gá tànjẹ́ gíwá ìkànnì yìí, Akínkúnmi Àlàbí Ẹ̀yọ̀, àti ọ̀gá wa olùdarí àgbà tí wọ́n rí sí ààtò gbogbo àti bó bá ṣe ń lọ sí gbogbo àwọn ètò tó ń jáde ní ìkànnì yìí, pàápàá jùlọ olóòtú ètò Kékeré Akin yìí tẹ́ láǹfààní àti máa gbọ́ mi kétékété lọ́jọ́ tòní, Olúṣọlá Àbáyọ̀mí Àjàlá, Àjàlá Alájà níbọn, àti lórúkọ ẹlẹ́wìrì mi tó bá mi finá nínú àárọ̀ fún ti ọ̀sán tòní yìí, Àyọ̀fẹ́ àbí Frísìkè ọlọ́wọ́ ìdán, àti àwọn tí a jọ kóra wa wá sóde tòní, lẹ́mí ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olùkọ́ yín, oníborun ayò, onígèlè ayò, Táíwò Àdùkẹ́ Àdè Kékeré Ẹkùn fi kì í káàbọ̀ sórí ètò alálùbáríkà, ètò ọmọdé, ètò àwọn ògo wẹẹrẹ fún ìtẹ̀síwájú èdè, àṣà àti ìṣe ìran Yorùbá, kó má bàa wòkùn, kó má bàa tẹ̀tì, kó má bàa di ìmẹ̀ẹ́rí. Fúngbà àkọ́kọ́ tẹ́ máa darapọ̀ mọ́ mi lórí ètò Kékeré Akin yìí, ó wà fún àwọn ògo wẹẹrẹ láti jẹ́ kí àwọn ọmọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí ọwọ́ òsì nípa ohun tó ní ṣe pẹ̀lú èdè abínibí wa, èdè tiwantiwa gangan, fún ìgbélárugẹ rẹ̀, ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ láàrin àwọn ògo wẹẹrẹ, ìṣe rẹ̀ àti àṣà ilẹ̀ Yorùbá àti ilẹ̀ adúláwọ̀ lápapọ̀. Àwọn ògo wẹrẹ tí wọ́n láǹfààní àti kópa lórí ètò yìí náà ni àwọn ògo wẹrẹ tó jẹ́ pé ọjọ́ orí wọn bẹ̀rẹ̀ láti ọdún 5 sọdún 13. Bẹ́ẹ̀ ni àwọn òfin àti ìlànà tó wá rọ̀ wọ́n rèé, torí pé ìlú tí ò sófin ẹ̀sẹ̀ ò sí ń bẹ̀. Ọmọ ọdún 5 sọdún 13 ló láǹfààní àti kópa. Ẹ ṣe léèyàn léní. Àkọ́kọ́ náà ni wípé èèwọ̀ ni o. Ìkejì ni wípé èèwọ̀ ni fún àwọn àgbà akin láti máa sọ àṣírí ìdánwò fún àwọn ọmọ wọn, fún àwọn kékeré akin lórí ètò yìí, torí pé ẹ̀ ń bọpọlọ wọn jẹ́ ni ẹ̀ sì jìn tó bá di ọjọ́ ìdájọ́, torí pé afúnṣọ́ lè jẹ́ ẹ káwọ́ pọ̀rìn o. Ẹ rántí wípé àwọn ọmọ kékeré kan tí wọ́n ń tukọ̀ ètò Kékeré Akin nìkan ní Fresh FM tó wà nílùú Òṣogbo, òkè tantantan, ó sì wí fún yín o, ẹ̀ bá mọ̀ kẹ̀ gbọ́, àbámọ̀ ní jẹ́ tiyín o, láṣẹ ti Elédùmarè. Ẹ̀yin kékeré akin tó bá wá fẹ́ pè mí wọlé o, tó bá fẹ́ jẹ ẹ̀bùn mi, ó ní láti sún sẹ́yìn kúrò nídìí ẹ̀rọ rédíò rẹ̀ tàbí kò bá mi pa, torí pé etí kì í gbéjì. Ìbéèrè mẹ́ta ló wà fún kékeré akin kan ṣoṣo. Tó bá ti gba ìbéèrè alákọ̀ọ́kọ́, yóò lọ sí ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, àmọ́ tó bá ti gba alákọ̀ọ́kọ́, kò lè dáhùn sí ìbéèrè ẹlẹ́ẹ̀kejì náà nìyẹn. Àṣẹ́jú àyá 15 ló sì wà fún kékeré akin láti fi dáhùn ìbéèrè mi ẹyọ kan tí má ti bí léèrè. Abala àkọ́kọ́ lórí ètò yìí, ìyẹ̀wù ìdánilẹ́kọ̀ọ́ ni. Níyẹ̀wù yìí láti máa ń dára wa lẹ́kọ̀ọ́ tàbí méjì tó bá pẹ́ tó bá yá. Àwọn ìbéèrè sì ń bá wa jẹyọ lórí rẹ̀ lórí ètò yìí. Ẹ máa kọ sílẹ̀ o, ẹ̀yin ògo wẹrẹ yìí, àìpẹ́ dé, àì ń sọ àṣírí ìdánwò fúnra wa níyẹ̀wù ìdánilẹ́kọ̀ọ́, àì pariwo o, àwọn àgbéwọ̀ ọmọlúàbí wọ̀ bí ẹ̀wù ni. Ẹ sì rántí pé ìwé, gègé àti kálámù yín ó gbọ́dọ̀ bá yín wọ ìyẹ̀wù ìdánilẹ́kọ̀ọ́ kó tó wá di pé a máa ṣe kíni, máa ṣe ojú òpó sílẹ̀. A ní ìjẹ́jọ́ ara tuntun míì, ẹ ti mọ̀ pé ara wọ̀nyí wọ̀nyí báyìí lọ́wọ́ alágẹmọ ló wà. Ara tuntun míì ó tún ti wọ orí ètò Kékeré Akin ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ni mo ní kí àwọn kékeré akin kí wọ́n fi orúkọ wọn ránṣẹ́ sí mi, orúkọ wọn lẹ́kùnrẹ́rẹ́, orúkọ bàbá àwọn, orúkọ àbísọ wọn àti oríkì wọn, kíláàsì wọn àti ọjọ́ orí wọn, kàn fi ránṣẹ́ sí mi. Gbágbá làṣà ń ta, mo sọ fún yín ní ìjẹ́jọ́ pé gbágbá làṣà ń ta lèmi àti àwọn kékeré akin yìí láàjọ fi ṣe. Kékeré akin tó wá dáńtọ́ dáadáa, èwe tó dáńtọ́ dáadáa, yóò wọ́n fi ẹ̀bùn tó ní ìtumọ̀ tó lówura yóò fi ṣe kíni, yóò fi ṣe ìfàjẹ́. Ní ìjẹ́jọ́, kékeré akin kan ṣoṣo ló fi ẹ̀bùn mi láàánú, obìnrin sì ni, Adébáyọ̀ Sufiat láti Òṣogbo Kótúndé. Nínú àwọn kékeré akin mẹ́ta tí mo dárúkọ wọn, lára àwọn tí wọ́n fi ẹ̀bùn sọ, tí wọ́n fi àtẹ̀jíṣẹ́ sọ wọ́n, mo sọ fún yín pé àtẹ̀jíṣẹ́ yẹn ó lé lọ́gọ́rùn-ún. Àwọn kan wà tó jẹ́ pé ní ìjẹ́jọ́ wọ́n sì ń fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí mi. Rárá o, Ìwọ tí Kékeré Akin tó bá ṣẹ̀ṣẹ̀ ń fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ sí mi ní ìjẹ́jọ́, ò lè láǹfààní àti kópa o, rárá àti rárá ni lórí abala tó wọ orí ètò Kékeré Akin yìí. Tó bá wá fi àtẹ̀jíṣẹ́ rẹ̀ sọwọ́ sí orí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ míì tó yàtọ̀ sí èyí tí mo pè síta, aha, tó jẹ́ ti Glo, tó jẹ́ pé àtẹ̀jíṣẹ́ nìkan ṣoṣo ni mo ní kí o fi ránṣẹ́ síbẹ̀, tí ò wà fún pé láti fi pè mí nìkan ṣoṣo lólórí ọ̀fẹ́ o. Ìwọ tó o bá ti fi àtẹ̀jíṣẹ́ sọwọ́ yàtọ̀ sí orí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tí mo pè síta ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, ò lórí ọ̀fẹ́ rárá àti rárá ní ìjẹ́jọ́ gan mo bá fi ránṣẹ́, ò pegedé, ò wá láti òkógojá nìyẹn láti darapọ̀ mọ́ ètò Kékeré Akin. Mójú ajé kò ní sọ, gbangba làṣà ń tà. Àwọn mẹ́ta ni o. Oyinlọ́lá Fahad Ayọ̀mídé láti Ìfọ̀n Ọ̀ṣun, mi ò tí ì rí, ó yẹ kó ti dé, ọkùnrin ni. Ó túmọ̀ sí pé ó pẹ́ dé, àbí bẹ́ẹ̀ kọ́? Ọládẹ̀jọ Mercy láti ìlú Ìmẹ̀sílé, Ìmẹ̀sílé ti dé o. Mercy láti ìlú Ìmẹ̀sílé ó ti dé. Anurudeen Farouk Ajao láti ìlú Ìkìrun, mo dárúkọ òun náà láti ìlú Ìkìrun. Ìkìrun ò jìnnà sí Òṣogbo, ó yẹ kó ti dé. Nínú àwọn mẹ́ta Kékeré Akin mẹ́ta tí mo fẹ́ mú eléyìí tó dáńtọ́ nínú wọn, obìnrin nìkan ṣoṣo ni mo sì rí tó wá láti ìlú Ìmẹ̀sílé. Àwọn méjèèjì yóò bá wá wá lónìí, kò sí orí ọ̀fẹ́ mọ́ nìyẹn láti kópa lórí abala Mojú Ajé Kò Ní Sọ. Bẹ́ẹ̀ ni, èmi àti àwọn Kékeré Akin, obìnrin kan ṣoṣo tó wá láti ìlú Ìmẹ̀sílé, èmi àti ẹ̀ lájọ Mojú Ajé Kò Ní Sọ ní ọ̀sán tòní. Oyinlọ́lá Fahad Ayọ̀mídé láti ìlú Ìfọ̀n Ọ̀ṣun, tí ò bá ti wá lónìí, kò sórí ọ̀fẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni, Ọládẹ̀jọ Mercy ó ti wá. Nurudeen Farouk Ajao ó ti ṣe kíni, tí ò bá wá lónìí, kò sí orí ọ̀fẹ́ mọ́, torí pé mo kéde orúkọ wọn tó ìgbà mẹ́ta lórí ètò Kékeré Akin wípé kán pàdé mi, ẹnìkan ṣoṣo, obìnrin nìkan ṣoṣo ni mo rí